Òun ni àní rí owó tuntun ní bank or owó tó normal, ẹ dẹ̀ máa rí cháchá owó ní bus stop.
Àwọn àsọdùn àwọn èèyàn wa pọ̀. Bẹ́ẹ̀ ni ohun tó dẹ̀ dé ló ní kọ́ wá wò ó. Tí kò bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àwọn èèyàn ní máa sọ pé èèyàn mélòó ló wà ní báǹkì tó ní POS. You can't rule it out pé àwọn kan lè fi ṣe side hustle, but not pé average person, everybody, every banker across Nigeria, àwọn náà lọ dá POS kìíní kò wàhálà bẹ̀ lásán. Èèlò ni wọ́n fẹ́ rí lójúmọ́ lórí ẹ̀? Ó ti yé yín. So, but
But owó yẹn ń wọlé sáwọn POS lọ́wọ́ tí wọ́n bá ní tí náà bá ní awo kò lè gòkè odò.
Ẹ jẹ́ n sọ fún yín bó ṣe ń lọ.
All right, sir.
Nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ ilé epo ẹ bí ọ̀lẹ́ ti gbọ́ pọ̀ lọ ká lè epo mọ́lẹ̀ ọjà àwọn lólè.
Ó ṣe díẹ̀ o.
Ẹ̀hẹ́n. Ọ̀dọ̀ wọn lílé epo ẹ tó ń olówó olókòwò lọ ti lọ ń gbowó. Àwọn onílé epo àbọ̀wọ̀n olókòwò míì, àwọn náà ní POS, àbọ̀wọ̀n náà ẹbí, àbúrò, ọ̀rẹ́, ará àdúgbò wọn ló máa fún wọn lówó sẹ́tọ̀ ṣẹ́tírí. Wọ́n fi save energy àti time tó máa waste láti lọ tó àbí láti lọ gba cashier tó máa kówó lọ báǹkì.
Láti kówó yẹn lọ sí bank.
Ṣẹ́rí ilé epo tó bá fẹ́ kówó lọ báǹkì, ó máa gba ọlọ́pàá, ó máa gba specimen, ó máa ṣe gbá. Wọ́n ti save yẹn.